Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dúpẹ́ o, bí n bá kò nífẹ̀ẹ́ àbúrẹ́ lọ́wọ́ máa bá òkú rẹ̀ mọ́ ìpè náà ní ẹrù jẹjẹ. Mo lè lóun mẹ́sàn-án ní máa mú ní onífẹ̀ẹ́ wù mí. Káfárí apá kan kádápá kan sí. Kí ní àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Ìkúnlẹ̀ rúkúlù. Kí ní àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Ìyẹn funfun nẹ́nẹ́. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Aṣọ funfun nẹ́nẹ́. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Sẹ́sẹ́ ẹ̀fún. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Èèpà òòṣà. Kí ní àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi? Òjì ọwọ́ sẹ̀gì sẹ̀gì. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Òbí ipa òbí ìfín. Kí ní àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi? Àkókò ẹnu. Orí tí kì í jẹku. Orí tí kì í jẹja. Tí kì í jókòó kó abomi ọbẹ̀ lóore. Àmọ́ pé kí ní àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi? Àkúntẹ́ ní ọmọ àtò ìkẹyọ̀.
Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òtólú, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹ̀bọ̀ra burúkú iní bọ́rù wọn láṣọ lọ. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí baba wa gbé rọ̀ ọ́ lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lósì Ọọ̀ni? Àgbà ìjòyè di 16 tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Èmi kí wọn nílẹ̀ Ifẹ̀ òye lágbo. Ó dilé ìhàn rẹ̀ tójúmọ́ tí ń mọ́ wáyé. Ọmọ aṣòwòkò, ọmọ arábájá owó rẹ mọ́ aṣòwòkò lójú ọmọọba níjẹ́ ṣòwòkò. Àbú ìtẹ́ni onífẹ́ àbúrè, ọmọọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní ṣẹ́ṣẹ́ ẹfun ṣọ̀bọ̀rọ̀pọ̀ nílà nínú jẹ́ ọmọ aṣòwòkò. Ẹ ǹlẹ́ o, ọmọ ajíbówó tí pẹ̀lú mìíràn lọ́lẹ̀, ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ ó tó gbòde. Orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ. Àbú ìtẹ́ni onífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ aládé nífẹ̀ẹ́ òye lágbo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.